Aláròye máa wí o.
Ọ̀yọ́, Ògbómọ̀ṣọ́, Òkè-Ògùn tàbí Ìbàràpá ní kí gómìnà ti jáde ní 2027. Nítorí bó ṣe jẹ́ wípé àwọn ọmọ Ìbàdàn nìkan ni wọ́n ń jẹ́ gómìnà nípìnlẹ̀ Ọ̀yọ́, àwọn lóókọ-lóókọ àti lẹ́ẹ̀kan-lẹ́ẹ̀kan tí wọ́n jẹ́ ọmọ àgbègbè yòókù ti rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn Ìbàdàn láti yéé jẹ gàba lé àwọn lórí mọ́. Gbogbo ìlú tó wà lágbègbè Ògbómọ̀ṣọ́, Ọ̀yọ́, Òkè-Ògùn àti Ìbàràpá ni wọ́n rawọ́ ẹ̀bẹ̀ náà nínú ìwé ẹ̀bẹ̀ eléyìí tí wọ́n kọ síta lórúkọ àwọn àgbègbè wọ̀nyí àti gbogbo ìlú tó wà lábẹ́ wọn. Ààrẹ orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjiníà Ṣèyí Mákindè, pẹ̀lú àwọn alága ẹgbẹ́ òṣèlú ńláńlá nílẹ̀ yìí bíi All Progressives Congress (APC), Peoples Democratic Party (PDP) àti African Democratic Congress (ADC) ni wọ́n kọ̀wé ọ̀hún ṣọwọ́ sí. Lára àwọn lẹ́ẹ̀kan-lẹ́ẹ̀kan láwùjọ tí wọ́n fọwọ́ sí ìwé ọ̀hún ní Ọ̀jọ̀gbọ́n Wándé Abímbọ́lá, Bíṣọ́ọ̀bù Àgbà Ayọ̀ Ládìgbòlù, Ọ̀jọ̀gbọ́n Sulaiman Gbadegẹ̀sìn, Ọ̀mọ̀wé Adéṣọ̀kan Ọ̀jẹ́bọ̀dé, Ọ̀jọ̀gbọ́n Nurain Tanimọ̀wò, Ọ̀gbẹ́ni Dọ̀kun Alágbè, Ọ̀mọ̀wé Akin Onígbín àti ajagun-fẹ̀yìntì Kúnlé Tóògùn. Àwọn tó kọ̀wé ẹ̀hónú ọ̀hún sọ wípé àwọn ọmọ Ìbàdàn nìkan ni wọ́n ń jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ láti ọdún 1983, tó fi jẹ́ wípé ọmọ wọn ní gbogbo àwọn tó ti ṣe gómìnà ìpínlẹ̀ yìí, bẹ̀rẹ̀ láti orí Kọ́lápọ̀ Ìṣọ̀lá, Lámìdí Adésínà, Ràṣídì Ládọ́jà, Abíọ́lá Ajímọ̀bí títí dórí Ṣèyí Mákindè tó ń ṣèjọba lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹnì kan ṣoṣo tí kì í ṣe ọmọ Ìbàdàn láàrin àwọn tó ti jẹ́ gómìnà nípìnlẹ̀ yìí kò ju Ọ̀túnba Adébáyò Aláọ̀ Àkàlà tó ṣèjọba láàrin ọdún 2007 sí ọdún 2011 lọ. Òun náà ìbá sì ti dépò ọ̀hún bí kò ṣe wípé òun ní igbákejì Ládọ́jà lásìkò tí wọ́n yọ bàbá náà nípò gómìnà lọ́nà àìtọ́, ohun tó sì fún un láǹfààní láti rí tíkẹ́ẹ̀tì gbà tí ẹgbẹ́ PDP fi fà á kalẹ̀ gẹ́gẹ́ bí olùdíje gómìnà lórúkọ wọn ni wípé ó ti parí iṣẹ́ lábẹ́nú láàrin àsìkò tó wà nípò gómìnà kó tóó di wípé wọ́n dá Ládọ́jà ọ̀gá rẹ̀ padà sípò gómìnà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ ọ́ sínú ìwé ọ̀hún, wọ́n ní a wo bí wọ́n ṣe ń jẹ́ gómìnà káàkiri ẹkùn ìwọ̀-oòrùn gúúsù orílẹ̀-èdè yìí, kò síbi tó jẹ́ wípé kìkì àwọn ọmọ olú ìlú ìpínlẹ̀ yẹn nìkan ni wọ́n ń jẹ́ gómìnà, àfi nípínlẹ̀ Ọ̀yọ́ wa níbí nìkan o. Lórí gbogbo ẹ̀ náà, tá a bá wo àkọsílẹ̀ bí àwọn èèyàn ṣe ń dìbò, ìdá 30 nínú àdúrú àwọn tó ń dìbò nìbàdàn ni wọ́n jẹ́ ọmọ bíbí ìlú Ìbàdàn gan-an sàn-án, nígbà tí ìdá 70 yòókù jẹ́ àwọn ará ẹkùn yòókù: Ọ̀yọ́, Ògbómọ̀ṣọ́, Òkè-Ògùn àti Ìbàràpá, àtàwọn tí wọn kì í ṣe ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ rárá. Àwa ìjọba ìbílẹ̀ 18 yòókù nínú ìjọba ìbílẹ̀ 33 tó wà nípìnlẹ̀ Ọ̀yọ́ wàá rọ àwọn ẹgbẹ́ òṣèlú nípìnlẹ̀ yìí láti tẹ́wọ́ gba àyípadà tí à ń béèrè fún lọ́nà ẹ̀tọ́ yìí, kó jẹ́ wípé ọ̀kan nínú àwọn ìlú tó wà láwọn ẹkùn tá a dárúkọ wọn ni wọn yóò ti mú olùdíje tí wọ́n máa fà kalẹ̀ láti dupò gómìnà lórúkọ ẹgbẹ́ wọn nínú ìdìbò ọdún 2027. A mọ̀ wípé ẹgbẹ́ òṣèlú ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́ ń ṣe, gbogbo ohun tẹ́ ẹ bá lè ṣe ní kẹ́ ẹ ṣe láti rí wípé ẹ ṣàtúnṣe sí ohun tó jẹ́ ẹ̀dùn ọkàn wa yìí. A nígbàgbọ́ pé gbogbo ìpinnu tẹ́ ẹ bá ṣe lórí àyípadà yìí làwọn ọmọ ẹgbẹ́ yín máa fara mọ́. Báyìí ni àwọn èèyàn náà sọ.